Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. And if you're new here, we are happy you find us. Thank you for everything. Please don't forget to hit on that subscribe button so that you will be notified when we drop new video. Please press like and share our videos to others. Thank you for everything. We really appreciate you. And in the comment section, please no derogative no comments. Thank you for everything. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Torí Yorùbá bọ̀, wọ́n sọ pé ìsọ̀rọ̀ ní gbèsè. Tá a bá ní àsọ̀rọ̀ mọ́, èyí tá a ti sọ yẹn náà kò máa dúró. Ṣùgbọ́n tá a bá rí ẹlẹ́nu wọ́ṣọwọ́ṣọ tí ò relevant ní orí social media tó wá fẹ́ máa fi ọ̀rọ̀ Lizzy Anjorin àti èmi kó èrò jọ, jọ̀wọ́ ló ti bẹ̀rẹ̀ ló ti ṣe show torí èèyàn 50 ní orí platform ẹ̀? Ghost tó pera ẹ̀ ní Pause and Ponder, tó jẹ́ pé òun gan ní òpònú tí ayé tó ń pè ní ayírádà, tí ò mọnú, tí ò mọra, tó jẹ́ wípé ó lè ní tó jí gbogbo owó èèyàn lọ ní orí social media. Mi rò pé àwa tí wàá jalè lórí social media yìí. Whatever be the case, àti jalè. Ghost tó wà ní under Pause and Ponder, tí n bá ní mi ìdá gbogbo èèyàn lóun, kì í ṣe bíi tiẹ̀. Ṣé gbogbo ẹ̀yin tẹ́jọ́ wà tá a wà nínú case Lizzy Anjorin tẹ́lẹ̀, tó bá wá máa jáde, tó ń jáde ń sọ pé ìsín ló rò pé orí ẹ̀ ṣẹ̀ṣẹ̀ pé, orí ẹ̀ tó kú yẹn tó rò pé ó ṣẹ̀ṣẹ̀ pé, tó wá fẹ́ máa sọ̀rọ̀, á gbá orí ẹ̀ yẹn wọlé fún ẹ. Gbogbo ọ̀rọ̀ tó sọ wọ́ṣọwọ́ṣọ kò sí ìtò, ọ̀rọ̀ ẹ tó lésì. Out of the abundance of the heart ni the mouth speaketh. Bí ọjọ́ ṣe ń yọ lónìí, bí ó tún ṣe wọlé lónìí, gbogbo ìṣẹ̀dá tó bá wà ní under Pause and Ponder tó wish mi ní death, tó sọ yìí pé lórí ọ̀rọ̀ tó wà ní social media yìí, kí òun àti àwọn ẹbí nǹkan lọ́hùn mú wọn sọ́dọ̀, kí èpè yẹn kó jẹ́ títí tiẹ̀, nítorí pé olórí burúkú, olòṣì, ẹni àìjírí, ẹni àìjíkò, òun náà ló ṣe lè gbójú ẹ jáde. But àìgbójú ẹ jáde yẹn, ìṣẹ̀dá kíṣẹ̀dá tó sọ̀hún under Pause and Ponder ní ìsìn, Ọlọ́run á gbági mọ́ orí ẹ. Ìdá Ọlọ́run tó wúwo tó lágbára á sọ̀kalẹ̀ sí ọpọlọ ẹ, á wú ọpọlọ ẹ tútútútú, á bayé ẹ jẹ́, wàá kúkú òjijì. Òní rí bá ti ṣe, òní rọ́nà gbígbà. Àdúrà lèmi gbà fún ẹ, nítorí gbólóhùn ó sọ lẹ́ẹ̀kínní, ó sọ lẹ́ẹ̀kejì, ó sọ lẹ́ẹ̀méje ló sọ tó ní àwọn ìyá kan kan palẹ̀ wọn mọ́, kan bẹ́ẹ̀ kan bẹ Ọlọ́run fún wọn pé kó máa mú wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Ìwọ lọ́lọ́run máa yọ kúrò ní ilé ayé. Ọlọ́run á yọ ẹ́ fọ́kí, á yọ ẹ́ tìrantìran, wọn ò ní gbúrò ẹ mọ́ bá a ṣe gbúrò ẹ lórí social media nígbà kan. Kí ló kàn ẹ́ pẹ̀lú ọ̀rọ̀ Lizzy Anjorin? Kí ló mú ẹ lọ́wọ́ tó fi jọlẹ̀? Ṣé wọ́n dúró sójú kan ni? Human nature ni. Human nature is not static. No matter how you trail human beings, we are not supposed to be static. We are dynamic entity. Tó o bá gbọ́, you are such an illiterate. O ò lọ́pọlọ, ọpọlọ ẹ ti dọ́bà. Ìwọ ló gbé rain wá sórí ìkànnì yìí tó o jalè pẹ̀lú rain. Ṣojú kan ló dúró sí? Mr Integrity, ṣebí wọn náà pè ní Mr Integrity tó rí àìmọye àwọn tó gbowó wọn lọ, orí yẹn sọ. Àìmọye àwọn tó jí owó wọn, tó gbé owó wọn lọ, orí yẹn sọ. Ṣojú kan ló dúró sí yẹn? Ìwọ tó wá polówó rain, tó dẹ̀ fi rain yẹn tó fi gbá àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn, ọpọlọ ẹ ò dọ́bà. Wọn ò gbàdúrà kan mú ẹ kó lórí ilẹ̀ alàyè, wọn á mú ẹ. Ìṣẹ̀dá kíṣẹ̀dá tó wà ní under Pause and Ponder, ẹ̀mí Ọlọ́run tó wúwo tó lágbára, idà Ọlọ́run tó wúwo tó lágbára, ọ̀rọ̀ Ọlọ́run tó wúwo tó lágbára á mú gbogbo ìran ẹ̀, á wipe wọn away on the surface of the earth. Bó ṣe wish ni mo wish pẹ̀lú ẹ, ni mo send padà sí ẹ, torí Olúwa sọ fún mi ní Psalm 35 pé kí Olúwa kó gbógun ti àwọn tó bá gbógun ti mi, kó fìjà fún àwọn tó ń bá mi jà. Lórí ọ̀rọ̀ Lizzy Anjorin, ṣé wọ́n dúró sójú kan ni? Tí wọ́n bá dúró sójú kan ni, ó yẹ kí wọ́n sì dúró pánpá nígbà tó rówó gbà lọ́wọ́ ẹ̀ mọ́.
Nígbà tó jẹ́ wípé ó fẹ́ tọwọ́ bọlé ayé ẹ̀, ó fẹ́ yí tí ọmọ Ọlọ́run, ọmọ ọlọ́mọ tó ní pé òun ò kí ń ṣe ẹni tó lè tìka bọ brain òun. Ó pẹ́ tó ti ń ṣe. Mo kàn dìde ní ẹ̀mí yẹn ní kí n dìde kí n lọ sí toilet. Mo kàn dìde kí n lọ sí toilet. Tí n bá dìde, tí mo bá dẹ̀ lọ sí toilet lẹ́ẹ̀kọ̀ọ̀kan, màá gbé fẹ́, màá ṣí app, màá ṣí ẹ fóònù mi, màá kàn wo nǹkan tó ń lọ ló wà bí o. Mo bá lórí burúkú ẹ, ẹni àìjírí, ẹni àìjí tó yẹ pé ò lè gbójú ẹ jáde. Olè, olè, ajíbolè, olè on the internet. Ìwọ tó jẹ́ wípé nígbà tó ọ̀pọ̀ ló àríbi tó tutù àbá sí ṣúkẹ́, ọ̀pọ̀ ló ẹ àríbi tó tutù àbá sí ṣúkẹ́. Tó bá ṣe pé ta ló yẹ kó máa pọ̀wó jù lórí social media lónìí, ìwọ ni. Olórí burúkú, amukun mẹ́kọ̀ọ́ ló ṣí ẹ. Ṣùgbọ́n Ọlọ́run ó yọ ẹ́ kúrò. Òrí bá ti ṣe, ó ń lé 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 ní ọba, ó ń lé ọba. Mr Integrity, olè, olè, olè ẹlẹ́ja, olè ẹlẹ́ja gbígbó, olè ẹlẹ́ja tútù, olórí burúkú, ọmọ àlè játijàti, ẹni àìjírí, ẹni àìjíkò, ẹni tọ́lọ́run máa padànù tó sọ pé òun fẹ́ pa àwọn kan lórí níta ṣé kàn bẹ Ọlọ́run ni kó mú yín kúrò lórí ilẹ̀ alàyè. Ìwọ lọ́lọ́run máa mú kúrò lórí ilẹ̀ alàyè. Ìwọ ló ní ṣoríire, oríire jìnnà sí ẹ. Ó ta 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 ta, kò sábẹ́ ẹni tó sá pamọ́ sí, kò sábẹ́ ẹni tó sá pamọ́ sí. Bó ṣe gbójú ẹ̀ pamọ́, bó ṣe kọ́ àwọn èèyàn láburú lórí, ìwọ ló kọ́ gbogbo èèyàn láburú. Irú àwọn amẹ̀bọ gist yẹn, ìwọ ló kọ́ wọn láburú lórí ìkànnì. You are such a useless entity. Ó mọ nǹkan tó ń pè ní human being ni. Ọlọ́run nìkan ló dúró ṣẹ́un, ló dúró sójú kan náà, ló dúró tó jẹ́ pé kò ṣeé mì í. Ṣùgbọ́n àwọn èèyàn, we are dynamic entity. Tàbá àtòríláyé tó bá yí síbí lónìí, á yí síbí lọ́la. Nítorí ẹ̀ lọ́lọ́run ṣe fún wa lọ́pọlọ. Ìwọ ò lọ́pọlọ, ẹni tí ò lọ́pọlọ ni ẹ́. Ọpọlọ ẹ dọ́bà. Bí a ṣe rí ẹ, wọ́n mọ ohun ẹ. Gbogbo ẹni ṣẹ̀dákíṣẹ̀dá tó ń lo ohun yẹn, tó ń lo tó ṣáná sí kámẹ́rà lónìí, tó pèrè, tó kọ́dà pause and ponder entity, tó ní pé àwọn ìyá tó dẹ̀ ń dárúkọ mi sí, tó ní pé òun fẹ́ kọ́lọ́run mú wọn lọ, Ọlọ́run á gbẹ ẹ̀mí ẹ lójijì, á gba ẹ̀mí ẹ, á gba gbogbo ẹ̀mí ìdílé ẹ. Tírélà kọlù ẹ, onímọ̀bí tó ti ń bọ̀. Ta ni ẹ? Àní tẹ́ ẹ bá rí nǹkan kan sọ, ẹgbẹ́nu yín, kẹgbẹ́nu yín, kẹgbẹ́nu yín dákẹ́. Torí pé wọ́n dúró síbí lónìí, wọ́n dúró síbí lánàá, wọ́n sọ̀rọ̀ kan, wọ́n ní kí Lizzy lọ bẹ abiyamọ ayé, wọ́n ní kó lọ ṣe gbogbo ẹ̀. Ṣó gbọ́ pé kò bá abiyamọ ayé ni? Tá a bá sọ fún yàn pé kó lọ bẹ abiyamọ ayé, abiyamọ ayé àgbọ̀rá gbọ̀rọ̀gbọ̀rọ̀, Ọlọ́run ló ń jẹ́ bẹ́ẹ̀. Ṣé kò lọ bẹ Ọlọ́run lẹ́wẹ̀? Òun kọ́ ni gbogbo àwọn ọ̀tá ẹ̀ tí wọ́n ronú pìwàdà, tí wọ́n ń di àpótí ìtìsẹ̀. Àbórí ẹ̀ burú ni. Ìṣẹ̀dá ìwọ òsénì, òsìsì àsìsì òṣèní, ẹni burúkú, ẹni àìjírí, ẹni àìjíkò, tó rí bá ti ṣe tó rọ̀ náà gbégbà. Olórí burúkú, ọkọ Tèmítádé Gold tó ń sunkún kiri, ọmọ àlè játijàti. Ibo ló dúró sí fún Lizzy Anjorin? Ó dúró ibi tó dúró fún Lizzy Anjorin, ibi tíwà àti sakansankan tẹ́ fẹ́ máa gbowó lọ́wọ́ ẹ̀ nì. Nígbà tó rí i pé àwa ọlọ́pọlọ pípé dé, àwa abiyamọ gidi, àwa tọ́lọ́run rán, tá dúró sọ́dọ̀ ẹ̀, tá pitch tent wa, tá sọ pé yes, ogun yìí ti tó. Nígbà tí wọ́n bá rìn ṣógun iṣẹ́ nínú ayé ẹ̀, ṣó lè sọ̀rọ̀? Ìwọ kọ́ ló dì lọ́wọ́ mú, tó dì lẹ́nu mú. Ìwọ àti Kàbírù, ẹ dì lọ́wọ́ mú, ẹ dì lẹ́nu mú, ẹni ẹ fẹ́ máa ṣe speaking and spoken fún. Ibo lẹ wà lọ́jọ́ tòní? Nígbà tí irú àwa yìí dìde, àwa yìí láti pé máa sọ̀rọ̀ lọ, kò sẹ́ni tó lè mú ẹ lóhùn. Àwa yìí la sọ di ọmọ amúdàsílẹ̀ mogun ẹnu pa ni. Ogun ẹnu tó fi pa yín òun ni ò jẹ́ kó káyé ẹ lè dáa. Òun ló mú ẹ ṣe, ló mú ẹ sá káàkiri tó mọbi tó máa dúró sí. Lórí burúkú ẹ, olè, olè náà wá ń sọ̀rọ̀ ń bí, olè náà wá ń sọ̀rọ̀. Gbogbo ẹni tó gbìmọ̀ pọ̀ tó jalè lórí íńtánẹ́ẹ̀tì, ẹ̀mí Ọlọ́run tó wúwo tó lágbára kó palẹ̀ yín mọ́. Gbogbo ẹnikẹ́ni tó bá dúró Síbì kan nínú òkùnkùn ló dúró sí ni, tàbí o dúró sínú ìmọ́lẹ̀ kan ní tó wá síbí. Àwa tó jẹ́ wípé inú wa mọ́, tó wá péré tó ń péré ní man of integrity kan tó lè ti jalè rí, tó ti pa àwọn kan lẹ́kún ẹkún Ọlọ́run, kí Ọlọ́run kó sunkún gbígbóná lé ẹ lórí, kára ẹ bó dànù, kó má ṣe rojú ṣayé ẹ. Wo àbí ta ni èmi gbójú mi jáde with my full chest ni. Ìwọ lágbára láti ṣe ohun tèmi ń ṣe ni. Nígbà tèmi dìde tí mo pitch tent mi ti Lizzy Anjorin gbàǹkọ́ ló yọ gọ́lọ́ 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 tó lọ, nítorí pé o mọ̀ pé òtítọ́ dé, gbanigbani dé. Àbólórí burúkú leléyìí ni. Ta ni ẹ́? Ta ló bí ẹ? Ta ló bí yàrá yá ẹ tí ò fi jólẹ̀ ẹni gan? If you want to know a true human being, a true human being is somebody that was thinking this way and able to revert and think straight in the other way. You are too serious. Somebody that is so dogmatic and straightforward. Tó ń pè rẹ̀ o mọ̀ pé ẹ̀yin lẹ́wà nínú lẹ́wà ní Yàbá póòsì ni tó ń pè ní serious. Olórí burúkú ni ẹ̀. Ẹ má bínú pé mi ò kíyàn kankan, nítorí bọ́rọ̀ náà ṣe ká mi lára ni. Ẹlẹ́nu wọ́ṣọwọ́ṣọ, olórí burúkú ènìyàn, ẹni tí ò ní integrity, ó lè kí yẹn wá máa call irú àwa out. Ta ni ẹ́? Gbà kan táyé ń wù ẹ́, tó bá ṣe show báyìí, 1,000 àdúró kò sí ni, kó lo 3 hours, wọ́n máa dúró tì ẹ́ nì, nítorí pé o tag ẹ̀ ní ọ̀rọ̀ Lizzy Anjorin àti Adébímpé Aláṣọ Àdúrà, òun ló ṣe rí 267 tó wù ẹ́. Tí kì í bá ṣe bẹ́ẹ̀, ta ló ń wù ẹ́? Ta ló mọ̀ ẹ́? Àná ó ti dòkú, ó ti dòkú, ọ̀rọ̀ ẹ ti kán létí aráyé. We remain relevant, you are not relevant. Ó sásábẹ́ save your soul títí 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 tí wọ́n gún ẹ̀ jáde ni. Àwọn ọmọ kéékèèké irú Yàyà Gàmbàrí tó dé lẹ́yìn ẹ, save your soul, gbogbo wọn wọ́n gbọ́, wọ́n gbọ́ tún yọ, wọ́n gbọ́ sí yọ, wọ́n agbada méjì, wọ́n yọ kókó ni. Ṣó fẹ́ pa Lizzy Anjorin ni? Ó ṣe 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 kó rí òwò ẹ̀ mú. Ó ṣe ṣe àwọn làwọn dúró tì táwọn ló bímọ. Tí bá sọ pé òun kọ́ ló bímọ nígbà yẹn, ibi tó yẹ yé mi mọ́ nìyẹn, ibi tí mo rí mọ́ nìyẹn. Ṣùgbọ́n nígbà tí mo dẹ̀ tún wá dúró, tí mo bẹ̀rẹ̀ sí ní gbàdúrà fún, tí mo lóun ló lọ mọ́ ẹ̀, nǹkan tó ń pè ní wípé èèyàn ó ń kà, ó tún ní ìmọ̀ kú ìmọ̀ ni n ta rí lórí íńtánẹ́ẹ̀tì nígbà yẹn, òun la sọ. Mo dẹ̀ bọ́ síta ní àná àbíjẹta, mo dẹ̀ sọ, mo ní nítorí ẹ̀ ni mi ṣe kí n dá sọ̀rọ̀ celebrity, nítorí nǹkan kínkínní tán bá rí ta bá rí lórí íńtánẹ́ẹ̀tì, òun làwa bloggers máa fẹ́ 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 fẹ́. Ìwọ tó ní o dúró tì ń jọ́ kìíní àná, ìwọ dà lónìí? Ibo ló pitch tent ẹ sí? Ní òní tó ní support ẹ more than ever, ìwọ àti Kàbírù, ibo lẹ pitch tent yín sí? Ṣé ojú kan tẹ tó oṣù dúró ló dúró yẹn ni? Ó lè ní ẹ, ó lè gidi ní ẹ, ó lè ayírádà, òpònú, ẹlẹ́nu wọ́ṣọwọ́ṣọ, ò rí mú. Ó wà ní United Kingdom láti 2001, ò rọ́wọ́ mú. Ọmọ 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 òbí, ìyàwó ìyàwó ò ṣe, ò pa, ò yé. Ilé ayé, ilé ayé ò lọ síwájú, ilé ayé ẹ bàjẹ́. Àlàbí Promax ń dá ẹ láàmú. Ibo ló dúró sí? Ṣebí wọ̀ yìí àti Kàbírù yìí lẹ dúró nígbà yẹn lọ́hùn-ún, táwa wà ní the opposite. Èbó yẹ ká wá bá yín níbi tẹ́ dúró sí ni. Kí ló dé tẹ́ yíṣẹ́ padà? Ìwọ tó sọ pé ibi tó bá dúró sí ló ń dúró sí, ibo ló dúró sí? Ṣebí wọ́n dúró pé kó má fi ọkọ ẹ̀mí ṣàlàwà ni? Ṣebí ó dúró ni? Ṣebí ó fẹ́ ó dúró kí ayé ẹ̀ fẹ́ bàjẹ́? Òun ni òun lọ́mọlọ́mọ ṣe yẹ̀ fún ẹ, tó ṣe jọ ẹ, tó ṣe yẹ̀ díẹ̀ lẹ̀, tó yẹ̀ díẹ̀ lẹ̀ lórí burúkú tó wà under pause and ponder. Ní tí mo ṣe ń dá ẹ lóhùn ní pé ìwọ náà ti wà lórí ìkànnì ọjọ́ tipẹ́ tá ti mọ̀ ẹ́, antecedent ẹ ò dẹ̀ da. Olè ní ẹ́. Níbi tí àwọn èèyàn gidi bá ti ń sọ̀rọ̀, olè ò ní láti wá máa call wa out. Olè ìwọ, ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ làwa lè sọ pé ó jalè lórí íńtánẹ́ẹ̀tì tó dẹ̀ jù bẹ́ẹ̀ lọ.
Irú èèyàn burúkú wo ni ẹ́? Ó gbowó àwọn ẹni ẹlẹ́ni, ó sọ wọ́n sí kólóbó ayé. Ìwọ àti Kàbírù tẹjọ fà pinch tent pọ̀ lónìí. Kàbírù ló wá ṣe case ẹ lórí íńtánẹ́ẹ̀tì. Òun ló kọ́kọ́ mú case ẹ wá, tó pè ẹ́ lólè, tó gbé case ẹ wá pẹ̀lú ẹni tó kọ́kọ́ gba 5 million lọ́wọ́ ẹ̀, tó ní bá ò fẹ́ bá ṣe já. Àbò gbọ́ pé gbogbo owó lọ́wọ́ ènìyàn. The height of blackmailing is ní pé kéèyàn gbowó lọ́wọ́ èèyàn. 419 náà ń pè bẹ́ẹ̀. Ó fi ẹnu 419 Lizzy Anjorin, ó fowó 419 Lizzy Anjorin, gbogbo nǹkan tó ní ló fi 419 Lizzy Anjorin. Ìdá Ọlọ́run tó wúwo tó lágbára á bá ẹ. Ìṣẹ̀dákíṣẹ̀dá tó sọ̀rọ̀, tó pe ohun ẹ̀ lórí Pause and Ponder, tó ṣe ṣòtán nísinsìnyí, wàá kúkú òjijì. Òní bá ti ṣe òní rọ́nà gbégbà. Àdàbí tí bá ro tiẹ̀, àdàbí tí bá ro tiẹ̀, tó jẹ́ pé òní kankan rò níta débi pé ti ṣe tí mo ti apologize. That is what is called integrity. Kò fi ipò ṣẹ̀yàn. Ìṣọmọdé ni, ìṣàgbàlagbà ni. Wọ́n wá ìbólẹ̀ tí réyọ̀ kan tó dúró sójú kan rí, tẹmọ wá sẹ pé ẹ wọ́n á máa rìn káàkiri, wọ́n á máa rìn káàkiri, wọ́n á máa rìn káàkiri. Ẹ wá rí ibi náà máa dúró sí lónìí, ọ̀la ibẹ̀ yẹn náà máa dúró sí. That is human nature for you. Human nature náà pé human nature is never static. We are a dynamic entity. We move from here, we move from here, we think differently all the time. That is what is called evolution. That is what is called revolution. That is what is called rebellion. That is what human being can do for you. We are so erratic in our thinking. And the erratic in our thinking might be good or bad. When you are thinking bad or you are not thinking straight, and then God awaken your thinking faculty and you decide to think otherwise, is that a sin to anybody? Is that a sin? Kí n dúró lónìí kí n sọ wípé Lizzy Anjorin o, mi ò bẹ́ẹ̀ ṣe mọ́, báyìí ló ṣe rí, báyìí ló ṣe rí. Kódọ̀la kí n dẹ̀ change, kí n sọ pé mo tún fẹ́ bá ẹ ṣe. It's up to her. Mélòó mélòó yìí, ibo lẹ dúró sí? Èyí tí Bísí Wẹ̀lì ń ṣe lónìí, human nature ni. Kò sẹ́ni tó force ẹ̀ tó yẹ pé dandan dandan nǹkan tó yẹ kó ṣe nìyẹn, báyìí ibi ló yẹ kó dúró sí. Nobody is forcing her. And you pause and ponder. Nobody forced you to pitch your tent where you pitched it and to unpitch it from where you pitched it and decided to go to another place. But when you come out and decided to talk about other people, what they did yesterday and what they decide to do today, ó tí ò pé ọpọlọ ẹ ti dọ́bà. Ó mọ nǹkan tó ń jẹ́ human nature. Ó mọ nǹkan tó ń jẹ́ human nature. Àwọn tó ṣe ẹgbẹ́ APP, APC lónìí, wọ́n lè decide láti ṣe PDP lọ́la, ayé adẹ̀yẹ wọn. Àwọn míì adẹ̀ decide láti sọ pé àwọn kúrò ní PDP o, àwọn lọ sí PDP o, ayé òdẹ̀ ní yẹ wọn, ayé ò ti torí ẹ̀ parẹ́. Kí wọ́n wá bọ́ síta kó wá sọ yí pé àwọn ìyá wọ̀nyẹn, kọ́lọ́run kó wá bẹ́ẹ̀ yọ wọ́n kúrò nínú ayé. Ìwọ lọ́lọ́run máa yọ kúrò nínú ayé. Ìwọ lọ́lọ́run máa gbẹ̀mí ẹ̀ lójijì. Torí out of the abundance of the heart the mouth speaketh. Lórí bíbá yìí, tí wọn bá gbé padà fún yín, ẹ̀ ní mọ̀. Ìdá Ọlọ́run tó wo tó lágbára á bá ẹ̀, á rí ẹ kọjá, á bá ẹ, á rí ẹ, á rí orí ẹ fẹ́rẹ́, á bá gbogbo àwọn ọmọ, á rí orí wọn fẹ́rẹ́, á bá gbogbo nǹkan tó múnú ẹ dùn. Lórí burúkú àṣìṣe òṣèlú tó wà ní under Pause and Ponder, tó ń pè ní PMP, tó ń pè ní PMP, olórí burúkú, ó lè ní ẹ̀ náà. Ìwọ ló wá sórí ìkànnì tó ṣeré ẹ dáadáa. Àṣẹ 419 ni ẹ, àṣẹ 419 ni ẹ. Ṣé yẹn ò bá jù? Ó bá jù ẹni tó búyàn, tó dẹ̀ tún wá apologize, tó dẹ̀ tún ṣe dáadáa sẹ́ni yẹn. Ìwọ tó jalè, tó wá pretend fún wa bẹ́ẹ̀ ni pé láì mọ̀ ẹ́, láì mọ̀ ẹ́, tó fi búrẹ́dì kó gbogbo èèyàn lómi ọbẹ̀ jẹ, orí pé lórí burúkú ni ẹ́. Dídìrín dàda ń dídí.
Wọ́n ló yẹ kó máa pè ní dọ̀dọ̀yọ̀ of Africa. Olóṣì ẹ, gbogbo ẹni tó bá ṣe kọ́ ló bá jà. Bó o ṣe ṣàbúrú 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 tó ń wọ ẹ káàkiri tó láti gbẹ̀mí ẹ, o pàpà gbé ojú ẹ sílẹ̀. Ibi ìlàwà tọ́lọ́run fún ọ fún ẹ tó ṣe operation. Lẹ́yìn ìgbà tó ṣe operation tó dé, ó lè ló bẹ̀rẹ̀ sí ní jà káàkiri. Kò gbá wọn pẹ̀lú rain, kò gbá wọn pẹ̀lú pé ó ń talẹ̀ lẹ́pẹ́, kò gbá wọn pẹ̀lú farmland, kò gbá wọn pẹ̀lú pé ó tún tẹja. Lẹ́yìn ìgbà tó gbowó tó kú tó lé ní 100 million lórí ìkànnì, kì í ṣe ń gbà yín lọ́rọ̀ ń yọ wá, tó rọra ń yáwọ́, tó rọra ń yọ wá. Ó tún lọ bá Lizzy Anjorin. Gbogbo owó tó wà lórí péjì ẹ̀, ìwọ kọ́ ló jí lọ ní. Ọmọ àlè játidàti. Ta ni ẹ́? Eré àmì bíi ló ń gbé náà. Àròjù ẹ, àmọ́ ẹ kò ní yẹ, kò ní bá mi dáa fún ẹ. Mi ìdẹ̀ ní jèrè ẹ. Kò sẹ́ni tó máa rérè ẹ jẹ. Lórí burúkú, èmi ló fẹ́ fi wá tó wá padà kọ́rọ̀ sọ lórí social media ní sàláṣọ àdúrà. Ayé ẹ ló máa bàjẹ́. Grandma dẹ̀ náà ń pè yín, grandma náà ń pè yín. Ayé ẹ ló máa dúró sójú kan náà. Ibi ìkọlà wà ní táwọn èèyàn máa ṣe pé à ẹ́ máa bẹ́ẹ̀ kú ni, ìwọ lolólùfẹ́ mi tí mo máa fẹ́ àti ti dọjọ́ alẹ́ mi, tọ́dẹ̀ máa jà. Human nature ni fún ẹ. Káwá bèlè té, ká bèlè té ẹni tó sọ̀rọ̀ ẹ̀, ká bèlè sí ẹni tó sọ̀rọ̀ ẹ̀. Ìyàwó mi ni o, ẹni tí mo máa fẹ́ títí dọjọ́ alẹ́ nìyẹn, tí dead do us part ni. Ibi ìkọlà wà, ilé ayé yìí la ti rí tí ò ní pé 40 days tí wọ́n máa bọ́ sí third mainland bridge tó máa ná ọ fẹ́ kó sínú òkun nítorí pé gbéyàwó dàrú. That is the height, even that is the main ministry, the first ministry tí Ọlọ́run ordain. Káwá sẹ́ pé àfẹ́ràn èèyàn kan lónìí, àfẹ́ràn ẹ̀mọ́ lọ́la, ìyẹn wá ní pé kọ́lọ́run kó gbẹ̀mí lẹ́nu èèyàn. Ọlọ́run á gbẹ̀mí ẹ. Gbogbo nǹkan burúkú burúkú, ìwọ ló ṣàbúrú jù lórí ìkànnì yìí. Ńlá máa ṣe pé ara burú lè yẹ ká ṣe, òun ló máa rí àrítẹ́ni mọ̀ wí afapá gidigidi bó tiẹ̀ mọ́lẹ̀. Olóṣì lórí bíi ti kéréwù, ẹni táyé ò yẹ, olè, olè, ìwọ olè, ó tún lè wá sọ̀rọ̀ lórí social media. Ìwọ olè, olè, ọ̀lẹ́ àbíkó kú lójú, aṣẹ́wó, olórí burúkú, ọkùnrin alókólẹ́gbẹ̀ẹ́ òbò, ẹni táyé ò yẹ, ọ̀dàlérú, kò síbi tó wọ̀. Ó wáyé Tòkunbọ̀ ó bàjẹ́, ó wáyé Kàbírù ó bàjẹ́, ó wáyé Lizzy Anjorin ó bàjẹ́, ó wáyé Adébípé ó bàjẹ́, kò síbi tó wọ̀. Ó wáyé Bísí Wẹ̀lì tí ó bàjẹ́, ó wáyé ṣe kíní kan Ṣítù, kí lórúkọ ọkùnrin aláàfáà Títù, ṣáfà Ṣítù náà ń pè ní Saheed Ṣítù, ó bá yé ẹ̀jẹ̀. Ó wáyé Àlùfùlání, ó bá yé ẹ̀jẹ̀. Kò séyàn kankan tó wáyé ẹ̀. Ẹni burúkú, ẹni àjírí, ẹni àjíkò, góòsì lásán lásán. Ọmọ tó yìí ò gbọ́ dọ̀dọ̀yọ̀ of Africa, èṣù láàlú, pàdánù àti pàǹdà tó pàdánù ilé ayé ẹ, tó jẹ́ pé pàǹdà lòún tà àtúrọ́rà bí olùbọ́. Ìwọ igan ni lórí ìkànnì. Ta ló fọ̀rọ̀ sí ẹ lẹ́nu? Ìbá wa dá ẹ lóhùn, èpè tó fi sí ni mo wá dá padà fún ẹ. Yes, àìmọye ìgbà ni mo máa ń sọ, ṣé mo sọ ọ́ tí mi ṣe ni. It's left for Lizzy Anjorin. Me have apologized to her. We have patched together. Orí Lizzy Anjorin rí ni. Láti ìgbà tí mo ti bá tí mo ti gbà ẹ lọ tí mo pé ìgbàládé sínú ayé ẹ̀. Ó sá lọ ní náà, pàdánù àti padà, olórí burúkú, ọmọ àlè, olè, scammer, scammer watch. Àbò gbọ́ pé mi wá gbowó lọ́wọ́ èèyàn lórí íńtánẹ́ẹ̀tì. Mú jáde, mú jáde ibi tí mo ti purọ́ gbowó lọ́wọ́ èèyàn. Ó lè ní ẹ̀nà, ó talẹ̀ ilẹ̀ fake, ó tẹja ẹja fake, ó ta réènì réènì fake, ojú ẹ̀ gan fake. Káwọn èèyàn kọ́ bá lè mú ẹ́, Kó dára ẹ títí títí tí kò sí yàn kankan. Ẹni tí a bá lè mú, Ọlọ́run là á fi lé lọ́wọ́. Irú ẹ ó wá wá lọ́jọ́ Sunday, Sunday tó gbẹ̀yìn, Sunday tó gbẹ̀yìn ní October. Èpè lódò wá fẹ́ṣẹ́ fún mi torí kọ́lọ́run kó gbẹ̀mí ẹ, kó gbẹ̀mí ìyàwó ẹ, kó gbẹ̀mí gbogbo family ẹ, kó gbẹ̀mí ara tiẹ̀ gan náà, nítorí pé o dúró síbí lónìí, o dúró síbẹ̀ yẹn lọ́la. Jọ nítorí Ọlọ́run, ta ni wọ́n dúró tì rí? Ìwọ ló bá yẹ Tòkunbọ̀ débi táyé ẹ̀ bàjẹ́ dé yẹn. Ìwọ ló bá yẹ Tòkunbọ̀, ìwọ ló bá yẹ ẹ Dorcas Adéyínká jẹ́ débi tó dúró sí. Ìwọ ló bá yẹ Sọjí jẹ́ lórí ìkànnì. Gbogbo bí tó bá ti tọwọ́ bọ̀ báyìí, ilé ayé wọn ò kí ń rójú, ọ̀nà wọn kò kí ń rí. Olórí burúkú ni ẹ́, ẹni ègbé ni ẹ́. Yẹn ń play àwọn àdúrà bàbá mi kan fún ẹ tó máa gbé ẹ ṣubú, àwọn àdúrà tó máa gbé ẹ ṣubú tí kì bá ẹ recreate ẹ. Lórí burúkú olòṣì. Àṣẹ jáde.
Ó di òmìnira. Ó di òmìnira. Ó di òmìnira.
Adébíyìnpá domi ó bó dòmìnira. Adébíyìnpé dòmìnira. Gbogbo àwọn tó gbọ́ mi, wọ́n dòmìnira, á dòmìnira, á dòmìnira. Irú ìwọ yìí, ó lè ó fẹ́ wá kó wa into bondage, kò ní yẹ fún àṣẹ́gun.
Ó di òmìnira.
Yeah.
Ó di òmìnira.
Yeah, ẹn tí wà mí fún ẹ, kò ní yẹ, kò ní dáa fún ẹ, kò ní bá mi dáa fún ẹ, kò ní bá mi dáa fún ẹ.
Ayé rẹ̀ jáde.
Ayé bíi pé jáde, ayé tiẹ̀ dokúrúmuṣu.
Ìdájọ́ kíkorò. Ayé rẹ̀ jáde.
Ayé mi jáde, ayé mi jáde under bitter judgment, ṣùgbọ́n ayé tiẹ̀ ó wọ inú korò, wọ ìṣẹ̀dákíṣẹ̀dá tó wà lọ́ndà pot and ponder. Ayé ẹ wọnú korò, ayé ẹ wọnú korò tó lágbára. Ò ní rí bá ti ṣe, ò ní rọ́nà gbégbà. Ìkorò yẹn ló máa jẹ́ titi ẹ. Bitterness tọ́lọ́run fi dá ẹ yẹn, òun ló máa jẹ́ titi ẹ. You are so bitter, you are an embittered soul. Pé Lizzy Anjorin ṣe dáadáa, èmi godmother ẹ dúró tì í bí mo dúró tì í pé ayé ẹ jáde, pé ayé Lizzy Anjorin dìde, inú ẹ ń bí, inú bí ẹ ipe ní sọ Lizzy Anjorin ó gbòmìnira lọ́wọ́ gbogbo ẹ̀yin blackmailer, inú bí ẹ. Ayé ẹ máa wọ ìkorò ní. Ṣẹ̀dákíṣàdá tó wà lọ́ndà pause and ponder tó jáde lónìí, tó wá call me out torí pé mo dúró tọmọ mi. Ah ah, abiyamọ là wà. Tá a bá fọwọ́ ọ̀tún bọ́mọ wí, àfòsí famọ́ra. Mo ti bá Lizzy Anjorin wí, mo bá wí, yes. Abiyamọ gidi látúpadà wá táwọn pé, ah, ok, jẹ́ kí n bá rìn ká lè bá retrace gbogbo step ẹ̀yìn. Ó di speaker. Ìgbà tí wọ́n speak tó spoken fún, kò ń ṣe speaker ńgbà yẹn. Tó bá sọ fún ẹ, wà wá tún yí lórí ìkànnì. Nígbà tó rí pé ẹ fẹ́ bá yé òun jẹ́, kò dìde fúnra rẹ̀. Ìgbà tó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ fúnra rẹ̀, ó dákẹ́ ni. Ó rí pé ó dákẹ́ ni, nítorí pé ó rí pé ó ta lẹ́nu, ó ta lẹ́nu, ó kí dódó jù ẹ lọ. Lórí burúkú tó wà under pause and ponder, ta ni ẹ? Ìwọ olè játijàti, antecedent, olè, olè, ẹni tó bá purọ́ àjálè. Irọ́ wo lẹ bá lẹ́nu mi lórí ìkànnì? Mi ìwà purọ́ lórí ìkànnì, mi ìwà purọ́. Mi ìlóyún kí n sọ pé mi ìlóyún, mi ìbímọ kí n ṣàìmá sọ pé mo bímọ, kí n gbowó lọ́wọ́ èèyàn. Ẹ̀yin onírọ́, ẹ̀yin onírọ́, olórí burúkú àṣìṣ òṣèénì. Mi ìta yẹ̀pẹ̀ fáwọn èèyàn, mi ìbú yẹ̀pẹ̀ kí n lọ́gí mọ̀, kí n máa pè léwé ọjọ́ 13 fáwọn èèyàn. Mi ò ṣe yẹn. Mi ò gbowó réènì lọ́wọ́ àwọn ènìyàn kí n má fún wọn lówó réènì. Mi ì pè wọ́n pé kó wá ra réènì, kí n bẹ̀rẹ̀ sí ní deduct owó wọn unnecessarily, kí n fi sí auto recharge, kí n fi credit card wọn sí auto recharge, kí wọ́n máa wá já réènì sílẹ̀ lóṣooṣù níwájú ilé wọn. Until tó cancel ẹ̀ àbí until tó cancel credit card yẹn. Ẹlòmíì mọ iye réènì tó já síwájú ilé òun, tó jẹ́ pé ó lè ní ìwọ ló dẹ̀ ń gba, ìwọ ló ń gba monetization réènì ń. Bí ìbọn sórí page oní page, bó ṣe bọ́ sórí page Lizzy Anjorin, tó mú page ẹ̀, tó mú, tó bàjẹ́, tó gba gbogbo monetization ni ẹ, ìwọ àti sakọ́sakàn. Àbò lórí burúkú leléyìí ni.
Wá bọ́ sórí íńtánẹ́ẹ̀tì nìyẹn. Wàrà wọn ìyá kan tán dúró. Àwa dúró tán ni, àwa dúró tán ni. Ìwọ ibi ṣé ibi tí wọ́n dúró sí àánú wọn máa yí báyìí, wọn máa yí báyìí. Nǹkan tẹ́ fi wá kó wọn ló tó fi kọ́ àwọn olórí burúkú lómi ọbẹ̀ jẹ nìyẹn. Human nature ni pé kò bọ́ síbí lónìí, kò bọ́ síbí lọ́la. Human nature nìyẹn. Ìwọ tó bá ti dúró sójú kan bí adágún odò, gbogbo nǹkan burúkú lára máa bá ẹ ń bẹ. Òrẹ́gbin tó wà nínú ọ̀sà ni. Ibẹ̀ náà ń jókòó sí, ibẹ̀ náà ń ju gbogbo nǹkan sí, ibẹ̀ náà yàgbẹ́ sí. Orí èèyàn kan kó lọ dá yẹn nínú òkun, òru tó òkun tó ń rú gidigidi ní gbogbo ìgbà, tó wà refresh ní gbogbo ìgbà, orí kó ṣe yẹn. Òkun làwa, ọ̀sà níwọ̀, olórí burúkú ni ẹ̀. Òkun làwa, ọ̀sà níwọ̀, you are never refreshed. Adágún odò ni ẹ́. Ilé ayé ẹ dúró sójú kan ni. Ọlọ́mọ ìkílẹ̀ ayé tèmi dúró sójú kan, torí àtòrìn láyé yí. Tó bá yí, tó bá fi síbí kan lónìí, á fi síbòmí lọ́la. The world itself is not static. You are the one that is static. You are the one that is static. Ẹ̀yin lẹ bá yé Lizzy Anjorin débi tó dé yìí. Wọ́n ló bá yé ẹ̀jẹ̀. Olórí burúkú, gbogbo owó ẹ̀ lẹ kó lọ. Bẹ́ẹ̀ ṣe gbowó lọ́wọ́ ẹ̀, lẹ́ ń gbaṣọ lọ́wọ́ ẹ̀, lẹ́ ń gbẹ, lẹ́ ń gbowó, lẹ́ ń gbaṣọ, lẹ́ ń gba gold, lẹ́ ń gbà lẹ̀kẹ̀. Tẹ́ẹ̀dẹ̀ acknowledge ìfọmọlọ́mọ tẹ́fẹ́ pògo ẹ̀ mọ́lẹ̀. Àti ìsòsè ní pọ́sà pọ́ndà kò ní dáa fún ẹ, kò ní yẹ, kò ní bá mi dáa fún ẹ. Last Sunday of the month, èmi ló fẹ́ fi pa, torí kọ́lọ́ mú yẹ ẹ kó láyé, kọ́lọ́ mú kó mú àwọn ọmọ ẹ ọkùnrin, àwọn ọmọ ẹ obìnrin, kó mú wọ, kó mú yàwó ẹni tó ń dó, kó mú kúrò láyé lójijì. Èmi ló wá ṣépè fún lórí íńtánẹ́ẹ̀tì. Lórí kíni? Àbèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ, àdá àtá sí ẹ. But because of monetization, because you want to come and be talking, ó ti dárúkọ, ó ti sọ̀rọ̀ Lizzy Anjorin títí títí tí ẹ mọ̀ pé tẹ́ bá ti fi Adébímpé sí, ó máa jáwó. Tẹ́ bá ti pé Adébímpé and Lizzy Anjorin, tẹ́ tọ́ àwọn méjèèjì pọ̀, ó wá rí 267, inú ẹnu ẹ̀ ń yọ̀ bẹ́ẹ̀ni tó gbé lásẹ̀nu, ẹni tó dọ̀gbọ̀nà sínú àmàlà ẹ̀, tó ń gbẹjẹ, tó ń gbẹjẹ pọ̀pọ̀pọ̀ ọ̀gbọ̀nà gbígbóná lẹ́nu ẹ̀ ń yọ̀ lórí platform ẹ̀. Kò ní bá mi dáa fún ẹ. Ní last Sunday of the month, rédèrèdè ló máa gbẹ̀yìn ayé ẹ̀. Ìdá Ọlọ́run tó wúwo tó lágbára á bá ẹ wá kúkú òjijì.
Ikú tú wọn ká. Ikú tú wọn ká.
Ikú á tú ẹ ká.
Ezekiel 8:16.
Bẹ́ẹ̀ ni, Ezekiel 8:16.
Orí ọkùnrin lẹ́nu ọ̀nà. Àṣẹ jáde.
Bẹ́ẹ̀ ni.
Ta ló dúró lẹ́nu ọ̀nà rẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Tó lóò ní kọjá.
Tó ní mi ní kọjá.
Olúwa fi kú lé wọn jáde.
Amen. Gbogbo àwọn tó dúró lẹ́nu ọ̀nà, tó dúró síbi ìṣerere mi ní the last Sunday of the month of October, tó ní mi ní ṣe rere, tó ní Lizzy Anjorin ò ní ṣe rere, tó láwọn ọmọ mi ò ní ṣe rere, tó ní pé mi ò dúró síbi tó ń dúró sí, mo mọ̀ ẹ́ rí ní tí mo máa dúró síbi tó ikú gbígbóná gbé ẹ̀mí wọ́n tó wà ní ìṣẹ̀dá tó wà ní under pause and ponder, ó gbé ẹ̀mí tọmọtọmọ. Wàsíù òṣè ní olè àdàbí tó bá wá jalè lórí ìkànnì, àtàbí tó gbẹ́bí fáláre nìkan. Ṣùgbọ́n tó bá ṣe nǹkan tó túbọ̀ náà ṣe yìí, tó gbẹ́bí fáláre, tó jẹ́ pé olè ní ẹ́, ó gbowó lọ́wọ́ àwọn èèyàn tó lè ti da gbogbo owó yẹn padà, ikú gbígbóná gbé ẹ̀mí. Ezekiel 18 àbá tiẹ̀ jẹ́ lòṣì. Ìgbà kan ló pé ní ta ni ẹ́? Ibo ló tí bọ̀ tó lókù lọ́rùn? Kò ní dáa fún ẹ, á parun lójijì. Bó ló tí bọ̀? Wá parun, wàá parun lójijì, wàá parun lójijì. Ìparun dé bẹ́ẹ̀, wàá parun òjijì báyìí, wàá kúkú òjijì. Ọlọ́run á gbẹ̀mí lẹ́nu ẹ. Ìrí tí ẹ ro ó ní wọ́n dúró sójú kan. Ìgbà kan náà ń sọ o, ìgbà kan náà ló lóyún fake o, ìgbà kan náà sọ pé ṣe kinní kan. Yes, that is what is called blogging. That time I never pitch my tent with Lizzy Anjorin, so gbogbo nǹkan tí bá sọ ń gbà yẹn, mo ní right àti sọ. Coming out, leaving my ego and coming out to apologize for her and her family for what I've said, that is the height of integrity. Ẹ gbé fún èmi ní ká ẹ gbé fún. Abiyamọ ló ń jẹ́ bẹ́ẹ̀.
Lórí burúkú àwọn nǹkan tó ń sọ nínú closet yẹ tó ń tì tẹ́ǹtì tẹ́ǹtì gàràgàrà, ìgbà tó yá kò jára ẹ̀gbà lọ́wọ́ yín. Ó jára ẹ̀gbà lọ́wọ́ yín náà, kò bẹ́ẹ̀ ṣe mọ́ yẹn ló dùn ẹ́. Lórí burúkú aláìlọ́pọlọ, olòṣì. Ó ṣe jẹ́ sí ní ìwọ tún gbógun dìde. Tó bá ti réyàn kan tó gbógun dìde, ogun tẹ̀dẹ̀ gbé yẹn dẹ̀ ní kì í ṣe ogun tí Lizzy Anjorin, ogun Ọlọ́run ni. Ogun Ọlọ́run dẹ̀ ní Ọlọ́run aṣẹ́yìn, aṣẹ́yìn ní egun ẹ̀yìn, aṣẹ́yìn láṣẹ wọlé. Òpònú rádaràda, ta ni ẹ́? Ghost nínú ayé, ìwọ ga òga nínú ayé, òkúrú òrámáyé ni òrámáyé. You never have a liver. Bọ́ sí ẹ̀yìn keyboard inú òkùnkùn, inú òkùnkùn ló wà tó máa daṣọ borí. Nǹkan ìsọwọ́ ẹ̀ bá ṣí kìíní yẹn, aṣọ báyìí ló tún máa dà borí tó máa máa sọ̀rọ̀. Òpònú rádaràda, ìwọ àbáláàrú ẹ̀, kò ní dáa fún ẹ, kò ní bá mi yẹ, ò ní jèrè. Azeez Hosseini, ò ní jèrè. Pause and Ponder, ò ní jèrè. Ikú gbígbóná lọ́lọ́run máa fi bẹ́ẹ̀ wò níwọ̀n bá tó kù nínú ọdún ìkọdún ètò lọ. Ayé ẹ máa bàjẹ́. Ònírí bá ti ṣe onírọ́nà gbégbà. Kí ló mú gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ wá pitch tent yín? Tòkunbọ̀ Abọ́dẹrìn ló gbé ọ̀rọ̀ Lizzy Anjorin wá sórí lórí ìkànnì. Kí lè tẹ dọ̀tá ẹ̀ lórí owó? Kò fún yín lórí owó ni. DKY, nígbà tó ń jó, tó ń jó, tó ń ṣe fìrìgàgà lórí ọ̀rọ̀ Lizzy Anjorin, kí lè torí ẹ̀yìn padà tó jẹ́ pé ìwọ ló wá pè ní olè Ìdúmọ̀tà lónìí? Ìwọ Pause and Ponder yìí tó jẹ́ pé ìwọ ló lọ ń type ẹ̀ tó send ẹ̀ sí Bísí Wellington tó ẹ̀ ń pè lólè olè Ìdúmọ̀tà lónìí, tó yẹ pé ìwọ gangan ló lórí olè. Ìwọ Bísí Wellington tó jẹ́ pé ìwọ ló ń pè lólè Ìdúmọ̀tà lónìí, the only thing ní bó ṣe kọ lórí page ẹ̀ wá gbé síbẹ̀, olè Ìdúmọ̀tà, tó jẹ́ pé ìwọ, gbogbo ẹ̀yin tẹ́ dúró tì rí, tẹ́ ẹ sọ pé kì í ṣe olè, tẹ́ ní pé yàn dáadáa ni, kìíní kan kìíní kan, kí ló tẹ́ yí bíríkítí tẹ́ wá pè lólè nísìnyí? Àwa tá a wá ń sọ ń jọ yẹn tá àti ẹ̀ pè lólè orí ẹ̀ lè rí bìkan tí mo ti pè lólè, tí mo pè, tí mo sọ pé bó ṣe ń sọ obìnrin ẹgbẹ́ tó ní pé kó máa kókóbìnrin lọ, kó lọ ṣe DNA, kó ṣe gbá, kó ṣàwọ̀, tá a dúró nígbà yẹn pé ṣe ni kó bẹ abiyamọ ayé. Ta ni wọ́n pè lábiyamọ ayé? Kì í ṣe Ọlọ́run ló ń jẹ́ abiyamọ ayé ni. Ta lábiyamọ agbọ̀dá bọ̀rọ̀bọ̀rọ̀? Kì í ṣe Ọlọ́run ni. Lórí burúkú amukun mẹ́kọ̀ọ́ ẹ, olòṣìbí tó yí ẹ mọ́ nìyẹn, torí pé ọpọlọ bí apọlọ aáyán ló wà nínú ẹ. Nígbà tó ń rè lórí social media yìí, àdáwọn èèyàn 1,000, bó bá tó bá táná báyìí, within 3 minutes àwọn èèyàn 1,000 ti pé sọ́dọ̀ ẹ. But nígbà tó ń rí ẹ tán, tó rí pé ó lè ní ẹ, wọn ò já lẹ́yìn ẹ, ó wà relevant mọ́. Àti Sọjí Olówó Yọ àti Tòkunbọ̀, gbogbo yín lẹ gbádà àlóhùn yín kan. Táwọn ò bá wá sórí social media wá ṣiṣẹ́ wa lọ ni. We have a day job tá à ń gbowó, owó gidi, owó tó sán. Lẹ́yìn ìgbà yẹn, we have businesses. Estate tycoon ni mí. Estate máa, kí ló ti ń pè, kí lẹ́sìn máa ń pè àwọn tó gbilẹ̀, bó tiẹ̀ ṣe bó ṣe lẹ́mẹ̀jọ la ní. It's a thing. Àwọn kan ní ò ní nǹkan kan ní United Kingdom, ilé mẹ́ta ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ tá à ń sọ yìí, ilé méje, ilé méje. Àwọn kan ò ní kankan. Ibi ní Tòkunbọ̀ wà àti ìrí nǹkan kan lẹ́yìn ìgbà tí PSO tó ti fún nílé, kò ní nǹkan kan. Lẹ́yìn ẹ̀ níyà àbèjì kọ́, níyà Àbàdàn, realtor, estate developer. Ibikíbi táwa bá dé, àwa máa ń gbilẹ̀ síbẹ̀ ni. Ìbàdàn la tún ti ń ṣayé nísìn, tá à ń kọ́lé síbẹ̀, tá à ń ralẹ̀, tá à ń ralẹ̀ só ṣe ń gére. Ibi táwa tún dé nìyẹn. Àbílẹ̀ ìyá wèrè ni ẹ́. Bí Lizzy Anjorin ṣe ń ṣe tiẹ̀, tó ń ṣe tiẹ̀ ní Lẹ́kí, bẹ́ẹ̀ làwa náà ń ṣe tiwa ló ṣe ń gére, tá à ń ṣe tá à ń ṣe ní side ọ̀nà UI lọ́hùn. I don't have to come and be ma yẹ̀bẹ̀ rí njọ́ kìnìún àná tí mo gbé sílẹ̀ pé five plot of land ó wà lóṣèǹgèrè, ẹni tó bá fẹ́ rà. Àbẹ́yàn kọ́kọ́ ṣàdédé lè kàn ṣàdédé ṣe kínní. Ilẹ̀ òṣèǹgèrè yẹn, 18 plots ní tàtàkù márùn yẹn, márùn yẹn ti tán. À ń báwọn èèyàn kọ́lé, à ń báwọn èèyàn develop ilẹ̀ wọn ni lóṣèǹgèrè. Ayé àtijọ́ ni. Mo wà ní Nàìjíríà náà for 2 weeks. Ṣẹ́rí mi kí n ṣe live chat. Àwa ti mọ̀ ń sìn torí bèbí ti ṣẹ́jú, nítorí àwọn olórí burúkú, àwọn òpònú bíi eléyìí náà ni. Wá jáde lónìí, oníkọ́lọ́n kó bá kó yọ ìyá ẹ̀ àtàwọn ọmọ ẹ̀ obìnrin àtàwọn ọmọ ẹ̀ ọkùnrin àtiwọ́ fúnra rẹ̀, kó yọ wọ́n kúrò nínú ayé lórí kíni? Ìwọ aburú, ìwọ ló ṣaburú jù lórí ìkànnì, ìwọ ló lè tó pọ̀ jù lórí ìkànnì, ìwọ ló jalè tó gbọ́ àwọn èèyàn, ìwọ ló gbá àwọn èèyàn lórí ìkànnì, tó fi búrẹ́dì kó wọn lómi ọbẹ̀ jẹ. Lórí burúkú ẹ, ibi tá a bá ti ṣe ni kó wá dúró sí. Ibi tá a bá ti sẹ́ pa lóyún ìbejì tàbí ìbejì, ibi tá a bá sẹ́ pé mọ́tò gbá wa lẹ́yìn tí mọ́tò gbá wa lẹ́yìn, tó jẹ́ pé ọmọ ẹ, ọmọ wọn ló lù wọ́n, tó tì wọ́n látòrí staircase tó fẹ̀yìn gbálẹ̀, tó tán di tápándùn lónìí. Ah, tí zi mama tó kàn ní ìṣó lórí àti gbogbo ara, tí gbogbo ara bẹ̀rẹ̀ sí ní ro. Ìwọ ni wọ́n fi ẹ́ sílẹ̀ nítorí pé o tètè sá pamọ́ ni. Ìwọ lẹni òkùnkùn tó ń tó òkùnkùn sínú ìmọ́lẹ̀, tó yí dọ́ borí, tó mọ̀ pé àrà máa sán bọ odó tó wà yẹn, á bẹ̀ ẹ́, á ba gbogbo nǹkan tó ní. Bọ́sàpọ̀ndé pé sì ń jà lórí ẹ o. Níwòyí nẹ́sẹ̀ ò ní rọ́rọ̀ sọ mọ́, torí wọn ò ní wọn ò mú ẹ, òkú ẹ náà máa gbé jáde. Bó ṣe fi kú lọ̀ mí láì mú ẹ rí, láì ṣẹ́ ẹ́ ní òní, the last Sunday, 27th of November 2024, Ọlọ́run á fi kú wá ẹ rí, á fi wá ẹ rí tọmọtọmọ, tíṣẹ́tíṣẹ́, tẹ̀bí tara, gbogbo ẹbí ẹ ló máa kú dànù kó tó dìwòye ọdún tó ń bọ̀ lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀. Kò ní dáa fún ẹ. Ẹ̀yin èèyàn mi, èmi ò ní rí jù bẹ́ẹ̀ lọ lórí ọ̀rọ̀ olórí burúkú Pause and Ponder, ẹni táyé ò yẹ, olè, ọ̀lẹ, àbíkó òkú lójú. Àwọn tó purọ́ lórí ìkànnì, tó purọ́ gbowó, oríṣiríṣi iná fi powó. Ayé yín ò ní dáa. Pàdánù, ó pàdánù gbogbo nǹkan ní ẹ, kò ní dáa fún ẹ. Lọ ṣọ́ ara ẹ o, ó ṣọ́ ara ẹ gidigidi gan ni. Jẹ́ kọ́lọ́run ṣọ́ ẹ. Mo sì ń bọ̀ náà, ẹ jẹ́ kí n lọ, kí n máa fi lé ìṣà lọ. Mo sì tún bọ̀ in another 20 minutes, mo tún máa jáde. Ẹ ṣé gan ni, thank you.